Kí gbogbo ọmọ Yorùbá nílé lóko, ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní àti rí àwòrán yìí. Now, àwọn wo ló ń pè ní iléeṣẹ́ yìí? Àwọn gbé gàrí wá látọ̀dọ̀ tiwa, wọ́n convert ẹ̀ sórúkọ tọ̀dọ̀ tiwọn gẹ́gẹ́ bí iléeṣẹ́. Wọ́n wá ṣe kí ni? Eré tó ń tà £3.30. Now, èyí tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa ni pé níbo gangan ló ti ṣe gàrí yìí? Sori pé London ní Bedford ni wọ́n ti package ẹ̀. Sori pé Bedford òun ni wọ́n ti package gàrí yìí. But source gàrí gangan tá a bá wa lọ wa bọ̀, ṣé Bedford ń ṣe gàrí ni? Ṣé UK ń ṣe gàrí? No, wọn kì í ṣe gàrí. Ọ̀dọ̀ wa ló ti kó wá. Ẹ̀wà lélẹ̀, black eyed pea, kò yẹ nísìn, the same thing. Eléyìí, semolina, the same thing, pọ́n 3. Èwo lélẹ́yìí? Cornmeal. Àwọn Fúlàní olórí burúkú tó ń jẹ gbogbo gbogbo product wa tó yẹ kí a máa convert, ká send ẹ̀ wá sílùú òyìnbó, kí àwọn farmers wa lè máa rí owó gidi látara àwọn kinní. Wọ́n bẹ̀rẹ̀ sí ń lo gbogbo àwọn Fúlàní terrorist, wọ́n kó wọn sínú igbó, wọ́n fìyà jẹ gbogbo farmers, wọ́n jẹ́ kí farmer rí ayé ṣe. Sórí World Food la wà yìí, òun yẹn lókè, World Food ló ń pè bíbá. Sórí until tí gbogbo wa bá accept pé Nàìjíríà ló ń hold wa padà, òun ló ń fún wa ní backwards tí kò jẹ́ kí a progress. Ìjọ tíran Yorùbá bá ti dá dúró, àwa náà máa ní product wa, ó yẹ nísìn, tá a máa máa gbé wá sí ìlú òyìnbó. Africans tó pọ̀ ní bíbá. Sórí fùfú lélẹ̀, kò yẹ nísìn, fùfú náà lélẹ̀, rice lélẹ̀, kò yẹ nísìn. Ọ̀pọ̀lọpọ̀ yín ò lè jẹ rice mọ́, kò ń ṣe pé ó cheap náà nílé. So rice tó ń rí yìí nísìn, right, ó dà pé £11.50 òun ni wọ́n ń ta ìrẹsì yìí. Oríṣiríṣi brand dẹ̀ ló wà. Eléyìí, Easy Cook ló ń pè òun lélẹ́yìí, wọ́n 6. Until tí gbogbo wa tá bá sọ pé enough is enough, but nítorí pé àìtí sọ pé enough is enough, a ní omi ní Ondo State, àwa ló yẹ ká máa produce ẹja, ká convert ẹ̀. Sórí gbogbo tá à ń sọ yìí, ẹ̀ ó máa ń dàbí àsọdùn, but nítorí pé ẹ̀yin tẹ́ wà nílé, àgbàdo lélẹ̀,